Gbọ́n.
Bọ̀dá jẹ́jẹ́.
Wà tá ní bọ̀dá rẹ̀? Ó já wèrè ni. Mi ò tọ̀bílẹ̀ lójú ẹ̀ ni. Mo já pákó dàgbà, mo tún ní wákò. Sọ́kò ń bẹ́nu orí tó ń wò yìí, ó já wèrè sá.
Kí ni tèmi?
Kí ni pé, kí ni pé?
Ẹ mọ ibi tí mo wà, ẹ̀ẹ́dẹ̀ ń pariwo agbórin agbórin láti gate.
So o gbọ́ pé mo pè ẹ́ normal normal, ó fi mí gún lágídí.
Ìfín gúnlá gidi down ni.
Ó ń ṣe òwèrè kó lágídí àbí? Yá àwọn ọmọdé ọmọ lágídí sí. Wá, kí ni catalyst tó yọnu mọ́tò mi dà? Catalyst tó yọnu mọ́tò mi dà? Kọ́kọ́ lọ kó catalyst mi fẹ́ gbẹ́jọ́, kọ́kọ́ wá mú catalyst tó ba tiẹ̀ jẹ́.
Bọ̀dá jẹ́jẹ́.
Ó pè mí bọ̀dà, ó já mi lódà, ọlọ́fẹ́ pọ̀ ọ̀nà olóyin jẹ́ sá. Catalyst mi dà?
Ẹ gbé mọ́tò wálé, mẹkáníìkì tó lo ọjọ́ 7, 7 days. Mẹkáníìkì ṣiṣẹ́, píńtà ṣiṣẹ́, èmi wá bá yín ṣe bọ́ǹfà lásán lásán.
Torí pẹ́ńtà àti mẹkáníìkì wọn kì í tó lè mọ wọn àyẹ̀sẹ̀ jọmọ deal pẹ̀lú ra wa. Sórí wọn bá bá wèrè ni wọn. Record olè tó sì wà family house yìí ò lè parun. Ẹgbẹ́ kan ní Kabiru tó mú plane tó fẹ́ lọ bà ní Ìkẹjà, tó mú tó fi pamọ́, tó kidnap àwọn ọmọ ọlọ́mọ. Èrò 119 ló wà ní plane yẹn. Ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ story yẹn yóò pa ẹnu ràn yàrá ló kúkú lọ. Ọ̀gbẹ́ni olè ni ọ, sẹ́mi ni mo sọ̀rọ̀ tó fi náà tẹ́tì mi tó ní kó jà mí lólè.
Bọ̀dá jẹ́jẹ́, bọ̀dá jẹ́jẹ́, mo ń sọ fún yín o. Bọ̀dá jẹ́jẹ́.
Nígbà fẹ́ fi Ṣé tó wà nù rẹ̀?
Tí bá ṣe tó wà nù mí fún yín. Ah, bọ̀dá jẹ́jẹ́.
Iná pàtẹ́lẹ̀ lè pa ẹ́.
Ah.
Ọlọ́fẹ́ pàtẹ́ jẹ́ sá. Sọ̀rọ̀ kẹ́yìn gbọ́ ọ̀dọ̀ rẹ̀. Sọ̀rọ̀ kẹ́yìn gbọ́ ọ̀dọ̀ rẹ̀. Sọ̀rọ̀ kẹ́yìn láìkẹ́ tẹ́lẹ̀. Sọ̀rọ̀ kẹ́yìn láìkẹ́. Àti sẹ́kó kálukú mọ̀ bá kọlẹ̀. Sọ̀rọ̀ kẹ́yìn láìkẹ́.
Ṣé kò máa fa wàhálà ká má lè bẹ̀ dá?
Ọ̀gbẹ́ni wà mí dá sí. Wà ó já wèrè sá. Wà catalyst mi dà?
Bọ̀dá jẹ́jẹ́.
Catalyst mi dà for the last time?
Èmi náà ń sọmọ jẹ́jẹ́ o.
Ó yá, sọ girigiri fún mi.
Ah, bọ̀dá jẹ́jẹ́.
Ó yá, ìyá ẹ̀ tó bá tilẹ̀ fẹ́ mi lọ́rùn. Ìyá ẹ̀ ó
Ẹnu mi ó má má pa mí o.
Ààbò mọ tí borí ayé. Ajé máa bọ̀ lọ́dọ̀ mi o, àgbà òrìṣà. Ajé àgbà òrìṣà máa bọ̀ lọ́dọ̀ mi, tèmi tiẹ̀ nímúlẹ̀ o.
Wo, téèyàn bá sọ ẹ́ lóko, wàá sọ onítọ̀hún nídàrọ̀ ni.
Okú kì í hóoru káwàrò.
Elédùmarè, wọ́n gbàyà mi lọ́wọ́ mi. Kí ló dé tó fẹ́ kó jèrè ọmọ?
Ọ̀bẹ gé ni lọ́wọ́, a sọ bẹ́ẹ̀ nù, ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe náà.
Ẹ wò, èmi fi lọ sí òde ayé o, ẹ sọ fún orí kó ṣe kọ́mọ́ kọ́mọ́.
Ṣé ọjà ní fẹ́ rà ní àbí fẹ́ fi fà ọ̀rajà? Jẹjẹ mọ́ fọwọ́ sọ mi, jẹ́ kí n sọ̀rọ̀ tá a mọ orú mi ọ́ fa ọ̀rajà ní ọ̀rajà bó ṣe wà náà, ó fẹ́ fi kókóró gba pátá nídìí rẹ ni.
Ìyá mi, ìyá mi o, ìyá mi, ìyá mi, àwọn ará Kí ló dé?
Ilé gbèsè o.
Kí ló Kí ló ṣe?
Ìyá mi.
Oore ni, oore ńlá ni o. Oore ni, oore ńlá ni.
Ṣé ń tẹ̀lé mi ni?
Òjìji ẹ̀ lajẹ́, òjìji ẹ̀ sì ní kì í fini sílẹ̀. Gẹ́gẹ́ bí oyin kì í ṣe é ṣí lọ láfárá, gẹ́gẹ́ bí àfòmọ́ kì í ṣe é ṣírò lọ́wọ́.
Oore yèyé ajé. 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 Oore yèyé ajé ibà o.
Ibi àkọsí ni, ibi àfipamọ́ sí ni, ibi tó wà ó wà ṣe ń bọ̀ láyé. Àkọsílẹ̀ ojú ìwé o, ojú ìwé la kọ sí. Àkọsílẹ̀ tí ó gbé bá ó ṣe rìn, orí lóye, bá ó ṣe lò gba ẹni láyé, ẹ̀dá ló mọ̀. Àní bá ó ṣe rìn ìrìn àjò, orí lóye, orí lóye, bá ó ṣe lò ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀. Bá ó ṣe rìn, orí lóye, ìgbà bá ó ṣe lò ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀
Ojú ìwé la kọ sí o.
Bá ó ṣe rìn, orí lóye, bá ó ṣe lò ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀ o.
Ó wá di lówe lówe tá a lùlù àgídìgbò. Àwọn ọlọ́gbọ́n wa máa jó, ọmọọ̀rọ̀ á sì
Máa mọ̀ bàbá rẹ̀ lè lẹ́sìn lẹ́kàn gbogbo ojúlé wọn. Ó tẹ́tọ́ mo sọ fún ẹ o. Ẹ ìgbà wa ń dààmú Ọlọ́run tó wọ́. Ẹ ti rí Ọlọ́run tó wọ́ kì í ṣàjákájá èèyàn ni. Bá ó ti rí àti kọ́ o. Ojú ìwé yẹn o ládẹ́kọ̀ sí látọ̀run wá. Bá ó ṣe rìn, orí lóye, orí lóye. Bá ó ṣe lò ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀. Ẹ̀dá ń sáré ayé o. Ṣe rìn, orí lóye. Orí màmá máa ló jẹ́ ṣe o.
Excuse me. Excuse me, ma'am. Excuse me. Yeah, sorry, ẹ má bínú, kíní jábọ́ ní ọwọ́ yín.
Ah, ẹ ṣé, ẹ ṣé gan. Thank you.
Yeah. Ibo lẹ ń lọ nínú òrùn yìí?
No, ilé ni mo ń lọ. Ilé mi ò jìnnà, àti fẹ́ délé.
Ṣé ẹ mind kí n drop yín sílé?
No, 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 ẹ má worry. Mo ti fẹ́ délé. Tí bá ti turn right nsìn, the first turning on the left, mo ti délé.
Madam, tẹ́ ẹ bá ti ẹ ro ti anything, ẹ ro ti baby tẹ́ ẹ mú rìn nínú òrùn. Òrùn yìí pọ̀ gan now. So please let me drop you because of the baby.
Àní kẹ́ má worry, I'm fine, thank you. Mi ò ní pẹ́ délé.
Ma'am, I insist. I insist. Kódà kí ọmọ even àwọn àgbàlagbà gan ọmọ bóòrùn ṣe rí la ká tó wá sọ pé baby, please let me drop you at house.
Okay, ẹ ṣé.
Yeah. Okay. Yeah. Sorry.
Ẹ ṣé gan. Báwo ni?
Ah, ẹ kálẹ́ ma.
Ayọ̀míkún.
Yes, ma.
Báwo ni?
Fine, ma.
Báwo ni díẹ̀?
Fine, ma. Mi mo gbà tẹ́ kúrò ní láàárọ̀ yìí ló jẹ́ kí tí mo bill month yìí wá fún yín.
Oh.
Yes, ma.
Same amount, no, same account.
Yes, ma.
All right, thank you so much.
No, no, ma.
Ó dàárọ̀.
Yes, ma.
Mọ́túndé. Mọ́túndé. Hello? Is anybody home? Mọ́túndé. Wọ́n ní yóò wá lọ báyìí, mo dẹ̀ tún try number ẹ̀ kò lọ. Ah, yeah, sorry, sis. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mọ́túndé ni mo béèrè, so mo dẹ̀ ti wà lẹ́nu ọ̀nà tí mò ń gbálẹ̀kùn gbálẹ̀kùn tí mi ò ríyàn jáde sí mi, so mi ò mọ̀ bóyá ẹ bá mi rí.
Mọ́túndé.
Yeah.
Ṣé mọ́mì rí Ayọ̀ lẹ́ sọ?
Exactly, mọ́mì rí Ayọ̀.
Ah, wọ́n ti lọ sọ́fíìsì láàárọ̀ yìí.
Oh, okay. Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé mò ń try number ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò wá lọ. So mo wá wà worried pé kí ló lè máa ṣẹlẹ̀ tí number ẹ̀ ò lọ. Mo ṣe ni pé kí n wá check ẹ̀ nílé. Ìgbà tí mo tún wá délé ńsìn ni mi ò bá.
But mọ ojú mi náà. Ó yẹ kẹ́ ẹ ti
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tí rí ní alẹ́ kan báyìí.
Exactly. So tó bá dé, ẹ bá mi sọ fún pé mo béèrè ẹ̀. All right. Ẹ jọ̀ọ́, ẹ bá mi jíṣẹ́ fún ọ.
Yes, sir.
Okay, all right. Ẹ ṣé.
Yes, sir.
Okay.
Let's go.
Ah, mọ́mí rẹ̀, ẹ kálẹ́ mà.
Báwo ni?
Hi, ma.
Mekun.
Yes, ma. Uncle kan ti bèrè yín. Àti ìrọ̀lẹ́ lọ́dẹ̀ tí ń dúró dè yín.
Kí ló porúkọ rẹ̀?
Ah. Oh, ọlọ́tí ń bọ̀ yẹn.
Olúmídé. Oh, good evening. Good to see you.
Yeah.
Ah, good evening. How was your day?
Yeah, that was good. Ah, my baby. Come, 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 come. How are you?
Níbo ló ti wá ń bọ̀ pẹ̀lú gbogbo ẹrù yìí lálẹ́?
I got them for my baby Iriayo. Groceries ló wà ńbẹ̀.
Oh, why this much, Olúmídé?
Kò sí nǹkan tó pọ̀ jù láti rà fún baby mi jèrè. Yeah, well, as a matter of fact, mi ò bá ní pé kí n máa lọ, pé kí n máa dúró, but mi ò fẹ́ kó gbogbo kíní padà sí lórí rẹ̀ kí n dúró because mo ti dúró pẹ́ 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 pẹ́.
Ẹ bọ̀, mi ò rí ẹ̀ ń tagbà tí mo wọlé bọ̀.
Ẹ wọ́n náà nǹkan tí mò ń sọ, ìgbà tí mo dúró títí tẹ́sẹ̀ ro, mo ṣe báyìí pé kí n nọsẹ̀ síta.
Yeah, thank you. God bless you. I appreciate. Bóyá jẹ́ àwọlé.
Ah, èmi sọ pé kò ní pé bóyá kí n máa lọ ní kí n kàn drop àwọn kíní.
No, I need to prepare you something now. Yeah. Thank you so much. God bless you.
Yeah.
Jẹ́ kí n bẹ gbé. Jẹ́ kí n káwọn ilé sọ́dà.
Yeah, Maybe you should help me with this.
Àbọ̀ wa okay. Thank you. God bless you.
Yeah. You want me to open it for you? I should open it. Open it. Open it. Open it. Open it. Open it. Yeah. You know what? Oh yeah, wait, let me have it. Let me go and check what mommy is doing in the kitchen. Okay. Don't open it until I come back, okay? Don't open it yet. Hmm? Don't open it until I come back. Is that clear?
Olumide, what are you doing in the kitchen? Hmm?
Well, I came to help you because mo feel pé ó lè jẹ́ pé o need mi láti jẹ́ kí n bá ẹ ṣe nǹkan kan. Maybe there's something I need to do for you.
Oh, Olumide, mi ò need help ẹ. Kò sí nǹkan kan tó máa bá mi ṣe ní kitchen.
Ìwọ tó ti lọ síbi iṣẹ́ látàárọ̀ tó dé tó tún bọ́ sí kitchen. Mo máa need help me now.
Olumide, ìwọ náà dúró dè mí níta látàárọ̀. Mi ò need help. I'm fine, actually. I'm fine.
No, let me still with you, okay?
Olumide, just go.
No, ṣe bí mo kàn fẹ́ help ẹ ní now.
No.
Mo kàn fẹ́ help ẹ ní now.
Mi need help ẹ, Olumide. Just go and sit down.
Okay.
Go. Ah.
Okay. If you don't want me to help you, no problem.
Go.
No problem.
Go, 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 go. Go and meet Iriayo. I'm coming. 30 minutes.
No, 30 minutes pẹ́ jù o.
Maybe 15, 20.
No. 10 is fine. 10 minutes is fine.
I'll try.
Okay. Okay. She opened it already. But I asked you not to open it. I should. Ah, don't worry, Mom is coming.
Okay. Olúmídé, ah, mo ti ṣetán.
Yeah. Yeah.
Oh, let me pack the plates. I'm coming now.
Thank you.
I'll come get that.
Thank you. Thank you so much for the food. I really enjoyed myself.
Thank you too for the groceries. God bless you.
Amen. Bó tiẹ̀ jẹ́ pé à ń dúpẹ́ ara ẹni.
Jẹ́ kí mi dúpẹ́ o.
If not for the fact that pé mo ń jí lọ síbì kan láàárọ̀ ọ̀la ni, I would have stayed more.
Well, I understand you have to work and iṣẹ́ lóògùn iṣẹ́.
Yeah.
I understand, no problem.
Yeah, that's it.
Thank you again for the groceries.
Why are you thanking me?
Ah, kí n lè rí mi gbà. Ẹ tó bá dúpẹ́ oore àná, á rí mi gbà.
Okay, maybe I should thank you again for the food. So thank you so much once again for the food.
Are you sure you enjoyed the food? Or you're just trying to make me feel good?
Of course, I enjoyed myself. As a matter of fact, ó ń ṣe mí bíi pé kí n máa jẹ oúnjẹ yẹn lójoojúmọ́ ni. Mo lè máa tìtorí oúnjẹ yẹn wá síbí lójoojúmọ́ because mo fẹ́ máa jẹ oúnjẹ yẹn continuously.
You are welcome at all times.
Okay, so I am welcome at all times.
At all times.
Okay, interesting. All right, let me be on my way now.
Okay. Should I say thank you again?
Oh, please.
But really, I am very grateful. I appreciate it. Thank you.
Yeah, thanks for the hospitality too. I enjoyed the food.
The pleasure is mine.
All right. Good night.
Good night. Drive carefully.
I will.
And see you very soon. Take care of yourself.
Yeah, bye.
Bye. Wow, that's a nice guy and cute. Oh, look. Wow. Oh.
Bá ó ṣe lò ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀ o. Ó wá di lówe lówe tá a lùlù àgídìgbò. Àwọn ọlọ́gbọ́n wa máa jó ọmọ rẹ̀ sí máa.
Olumide. I'm fine. Nothing. I just sat out here. Fresh air, yeah. Yeah, I know. Mo ń lọ sí Abuja. I know you've told me now. Yeah. Ìgbà wo ló máa dé? Àwọn olóúnjẹ ìyá ni ẹ́.
Jẹ́jẹ́ ní ká máa lò gbà wá o.
Okay.
True colour, true colour ayé.
Ire is fine. We can't wait for you to come back. Of course. Báwo máa ṣe stop me? Okay.
Bàbá rẹ̀ lè lẹ́sìn lẹ́kàn, gbogbo ojúlé wọn. Ó tẹ́tọ́ mo sọ fún ẹ o. Ẹ
Ọlọ́run tó wọ́n kì í ṣàjákájà èèyàn ni.
I'm so exhausted.
Ojú ìwé yẹn o ládẹ́kọ̀ sí látọ̀run wá.
So tired. Oh.
Orí lóye, orí lóye, bá ó ṣe ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀ ẹ̀dá ń sáré ayé o.
Ah, what a day.
Orí lóye, orí màmá máa ló ṣe é o.
Ah.
Ẹ̀dá ló mọ̀ o. Jẹ́jẹ́ ní ká máa lò gbà wá o.
Ah, come on.
True colour, true colour ayé.
Ah, what's the
Ayé ní money for colour, òtí ìyẹn gbogbo wa.
Ah.
Ibi tó bá kọjú sí wọn ni kò dẹ̀ gbà mọ́ rẹ̀ wá. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n mo pariwo. Ẹ̀dá ló ń sáré o. Ayé ayé dẹ̀ ń lọ.
Who is there?
Ayé tá ò dé bá o tá ò
It's me.
Jesus.
sáré. Bá ó ṣe rìn, bá ó ṣe rìn, bá ó ṣe rìn. Orí lóye, orí ló mọ̀, orí lóye. Bá ó ṣe rìn, ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀.
Olumide, I'm so happy to see you.
Oh, same here.
You didn't tell me you were coming. What are you doing here?
I wanted to surprise you.
I am really pleasantly surprised. Báwo ni? You look so well.
I'm okay. Thank you.
Come, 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 come and sit down, sit down, sit down, sit down.
Thank you. Yeah.
Ah, Olumide, come on, sọ pé o máa pẹ́ báyìí. Ah, ah.
Ah, oh, má bínú. Èmi gan mọ̀ pé iṣẹ́ yẹn máa dá mi dúró tó yẹn. I'm so sorry.
That's okay. Welcome back. It's good to see you.
Ah, thank you. Thank you. Thank you so much. Ah, ṣé wọn náà ṣe ń dé láti ibi iṣẹ́ ni?
Well, bó ṣe jókòó, kò tí tó 2 minutes.
Oh, really?
Ah, bó ṣe jókòó ni.
Ah, Ire Ayọ̀ ńkọ́? Mo ti miss ẹ̀ gan ni.
Well, ó wà lọ́dọ̀ nursery teacher, ó máa ń bá mi mú. After mi ò bá tètè mú. Because èní mo wà exhausted, mo kàn pé ní pé kó ṣáà máa mú lọ́lẹ̀. I need to rest. Tí n bá rest, màá lọ mú later.
Oh, okay. Oh, okay.
Báwo ni? Gist me, what happened?
Okay.
What's going on?
Wo ṣe ti ẹ̀rí kan tó ṣẹlẹ̀ ni pé mo ti bá mọ́mí sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti sọ pé àwọn máa ṣí branch mi s'Ékòó níbí, so mi ò ní need láti máa lọ sí Ìbàdàn all the time. So once the building yẹn bá ti ready lélẹ́yìí, then I'm ready to go. Ah, since mo ní real estate manager as a friend, so I do not have a problem.
Okay. So, mommy ẹ̀ máa ṣí branch sí Èkó.
Yes, èmi máa dẹ̀ lè head ibẹ̀.
Okay. So, if I'm getting you right, Olumide, you work for your mom?
Yeah, is anything bad in that?
No, nothing, nothing.
Well, Sherry, my mom is an investor, so she invests a lot.
I see.
So, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, ìgboro la fẹ́lẹ̀ yẹn sí o, and she's ready to pay any amount.
It's not a problem. Tí n bá dé ọ́fíìsì lọ́la, màá bá àwọn team mi sọ̀rọ̀. So I'll send you the available lands, the pictures, the videos, the prices.
Oh,
Then you can make your choice.
okay.
Yeah.
Yeah, thank you so much. Thank you.
You're welcome.
Thank you. Ah, okay. Ó dẹ̀ sọ pé o face stress lẹ́nu. You though you're looking this beautiful. You tell him, pé I face any stress. Go, look at you.
Thank you.
So bright. Like the hair, everything is just popping. So eléyìí tó sọ pé o face stress ní site clinic gan. Mi ò rò bóyá stress yẹn.
Olumide,
Yeah?
I want to go and freshen up. Kí n lè lọ mú Ire Ayọ̀ mi.
Ah, okay. Oh, that's okay then. Jẹ́ kí mi kúkú dúró díẹ̀ so that a lè jọ lọ. Èmi náà fi opportunity yẹn rí Ire Ayọ̀, àbí?
No. Mo máa fẹ́ wẹ̀, máa wá sùn, máa wá dáná, máa ṣe wà.
Ah, wẹ̀, soon. By this time, kó tó lọ mọ́mọ́. She's by pé it's late already. So I feel like maybe we should go pick her first. Then tó bá dẹ̀ padà dé, wàá máa wẹ̀, wàá máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Then you can now go to bed.
No. Jẹ́ kí n sìn ẹ́, so èmi máa lọ wẹ̀, máa wá ṣe everything, máa wá lọ mú. Because mo sọ fún ẹ, mo wà exhausted, so mo dẹ̀ sọ fún màmá yẹn pé mo máa late láti wá mú. So I've paid extra, so it's not a problem.
Okay.
Yeah.
Okay.
Let me see you to the door.
Hmm?
Let me see you to the door.
Oh, to the door.
Yeah.
Okay. Oh, yeah.
Okay.
So, tí o bá ti lọ mú ire ayọ̀ mi sọ, kó bá mi kí, sọ pé mo béèrè ẹ̀.
Get the door. Okay, I'll tell him. Ah, má jíṣẹ́.
All right. Yeah, good night.
Bye.
Bye.
Mommy's boy.
Mọ́túndé, kí ló ṣẹlẹ̀? Mo pe aago ẹ títí o ò gbé. Mo tún wá ẹ délé, mi ò bá ẹ. Wọ́n ní mo ṣe wá ẹ wá sọ́fíìsì pé kí n béèrè nǹkan tó ń ṣe ẹ́. What is going on with you?
Olumide, what are you doing in my office?
Ẹ̀wọ̀n òun náà nìkan tí mo ṣe sọ náà pé mo pe aago ẹ títí o ò gbé. Torí ẹ̀ ni mo ṣe ní pé kí n wá bẹ̀ wò pé kí nìkan tó ń ṣẹlẹ̀, what is going on with you?
Olumide, nothing is going on with me. As you can see, I'm very busy. This is my office. You can't be here. Please go. I'll call you when I get home.
Have I done anything wrong? What did I do wrong?
Olumide, you cannot do anything wrong. You didn't do anything wrong. Oh, ṣe nǹkan kan, just go. Go.
Bóyá nǹkan tí mo ń sọ yìí, àní pé nǹkan tí mo ń try láti.
Olumide, go.
Mo ti convince wọn pé kán ra ibòmí because hotel ti wà ní ibẹ̀ yẹn already.
Oh, kí ló fẹ́ kọ́ síbẹ̀?
Club. So mo dẹ̀ feel pé ó máa contradict ara wọn. So mo advice wọn pé ká bá wọn wá bòmí, wọ́n dẹ̀ ti gbà sá.
No, you're very correct, you're very correct. Yes. Mama rival ara wọn ni. Same business on my own. All right, okay. Àmọ́ àbáyé máa ta yẹn nìyẹn náà.
Bẹ́ẹ̀ni sir.
Darling. All right, good.
Yes, sir.
Good. Ẹ dàgbà. This is good. So, yes. Ah.
Joshua Josh.
Ta ni mo wò?
Josh Josh.
Ah. Ah. Báyọ̀lé.
Ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Pàdí mi olówó. Owó tí ò pọ̀ tí ò tán.
Ah. Báwo ló dúró ó ṣe dé láì sọ fún mi pé òun bọ̀? Àìsàn last weekend náà.
Ọ̀rẹ́, tó bá ń gbọ́ surprise paṣọ paṣọ surprise o.
Àwọn ọmọ pé mi ò láti surprise máa ṣe fẹ́ mi mọ́. Ó wọ̀ ọ̀rẹ́ mi láti.
Idán mi gangan, Akínlágbẹ́ Akin tó decide láti be the first person tó máa kọ́kọ́ la ìgbẹ́ tó wá sọ̀gbẹ́ nìgboro. Ọ̀rẹ́ mi olówó, idán àmàlì.
Bàbá mi oríkì bàbá mi ló ń kí ẹ̀yin nǹkan kọ́ ni Akínlàgbẹ́. Ẹ ọmọ Akínlàgbẹ́ ni mi.
Ẹ̀pọ̀ Akin, ọmọ Akin, idán gangan.
Báwo ló gbẹ?
Ọmọ èrè. Mo mọ̀ dáadáa. Ojú mi ò lè tán mi jẹ.
Ẹ wo bí ọmọkùnrin tí má gbé yẹn wá, má gbé yẹn wá. Eléyìí ò mọ eléyìí.
Mo mọ̀ jù.
Okay.
Yes, sir. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀.
Okay.
Dúró dúró, general manager àbí kí ló pè? Níbo ló ti rí ọmọ ìgbé? Ẹja ńlá ni.
Mọ́túndé nìyẹn. She's my GM here. She's hardworking, dependable, honest.
Wojú mi dáadáa. Mi ì ní mú ẹja kó wá dá lákàn mọ́ mi lọ́wọ́. Ó mọ̀ mí. Ó ṣé mo ti mú funfun ẹ rí? Mọ́túndé, mo mọ̀ jù.
Okay, Mr. Mẹ́ja Mẹ́ja. Níbo ló ti ọmọ Túndé ilé?
Ṣé o ò mọ̀ rárá ló ń sọ fún mi? Wo ìyàwó Solúwa ni, ọmọ the great Fash nìyẹn. Yes.
No, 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 Báyọ̀lé, you're possible. Ah, ìyàwó Tolúwa ni Fáṣàwẹ̀.
Exactly.
No, come off it.
Ọ̀gbẹ́ni ro náà wèrè wo ló ń sọ? Ah, mo dẹ̀ ń kọ́ òun parẹ́, mò ń sọ pé òun ni òun sọ pé no. Ṣé mo ti mọ̀fọ́ fún ẹ rí ni? Ṣé o fẹ́ gbọ́? Ọlọ́run. Ìyàwó ẹ̀ ni, ìyàwó Tolúwa ni nìyẹn. Àìbọ̀ rẹ̀, ọmọ yóò fa ìmọ̀, kí ló ṣe? Kò tiẹ̀ wá bọ́ sí mọ́ rárá. Tó bá mọ ọmọ ìtẹ́lẹ̀, sórí tó bá gbóhùn sílẹ̀ báyìí tó gbẹ́ja sílẹ̀, wàá mú kó tó mọ ẹja. Ó fà ìwọ́n ni, but come, kò tiẹ̀ wá fáìn mọ́ rárá ń sìn. Ṣé ó ti lóyún ni? Àti pé ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀?
Má confuse ara ẹ pẹ̀lú nítorí.
Èmi.
Ṣé ó dájú pé Mọ́túndé yìí ló ń sọ pé òun ni ìyàwó Tolúwa ní Fáṣàwẹ̀?
Bóyá kó kúkú sọ pé orí mi ò pé, pé mi ò mọ tí mò ń ṣe. Mò ń sọ fún ẹ pé nǹkan ni nǹkan, ní tí mi ò láìkí ń pa ọ̀rọ̀ ẹ̀ ni. Látijọ́ tó ti mọ̀ mi, mo ti parọ́ fún ẹ rí. Ọ̀gbẹ́ni wo, já sọ̀rọ̀ gidi, ní tó ṣẹlẹ̀ mo já ẹ tán yẹn o. Wo, òun ni 100%. Wo jágbé yẹn jẹ. Kí ló ń ṣẹlẹ̀? Ojú ẹ̀ kan dán, ó kàn wá òkè, já sọ̀rọ̀ business ọ̀rẹ́.
Sir, you called for me, sir.
Yeah, sit. Mọ́túndé.
Sir.
Who are you? Mo fẹ́ mọ̀ ẹ́ ni o. Torí mi ò mọ̀ rárá. Díẹ̀ tí mo mọ̀ nípa ẹ̀ ni wípé number one, nínú gbogbo àwọn staff mi pátápátá, ìwọ nìkan ló ní car. Pẹ̀lú wípé jẹ́ general manager ọ̀dọ̀ wa tó. For whatever reason. Secondly, bó ṣe ń gba salary ẹ̀, loan ló fi ń san. For whatever reason, maybe ẹ̀. But there's this fundamental issue tó wà lẹ́sìn. Ṣó mọ ẹbí àwọn Fáṣàwẹ̀ kankan?
Name is Motunde Fashawe. Was married to Toluwani Fashawe, the eldest son of the Fash.
Tolúwani Fáṣàwẹ̀?
Yes, sir.
Òun ni ex-husband ẹ̀? Kí ló wá ṣe? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo owó tó wà nílẹ̀, gbogbo affluence tó wà nílẹ̀? What happened? A dẹ̀ tún gbọ́n pa divorce ní pípa rárá at all. Kí ló ṣe mí?
UK ni mo ti pàdé Tolúwani. Ó kẹnu fẹ́ sí mi, mi ò tiẹ̀ tètè gbà fún un, but ìgbà tó persist, mo gbà fún un. And we fell in love and we got married. Ìgbà tí mo fẹ́ tán ni mo tó mọ bó ṣe tó. And we were living happily until ìgbà tí the Fash kú tá padà wá sí Nàìjíríà.
Wow. Home sweet home. Woo!
Yeah.
Wow.
Thank you, baby. Ooh, wow.
Babe.
This is big.
I know.
Wow. This is beautiful.
Damn. Ah.
You like it?
Wow, this is big.
Of course. Like it? I love it. Wow. Babe, look at this. Man, Look at the pool.
Wow, I'm so surprised. Like I can swim.
I know, right?
Okay.
Wow.
Come on in.
Man, ìwọ ni kí n bẹ gbé mẹ́.
My stress ni kọ. Ẹ máa bọ̀ jàre. Careful.
Wow. Damn, look. This is amazing.
It's beautiful.
I know.
Yeah. Woo! Come on in.
Wow.
Careful.
Oh my
Yeah.
Thank you, baby.
Oh yeah.
Look at this. I like this.
This.
You like it?
Stop using the word like.
Wow.
I love this.
Oh.
Babe, look at this design.
Beautiful. What's this?
Oh my God. Ah, no, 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 no.
Inú mi tẹ̀ pé I like it.
Oh, wow.
Look.
I'm so glad you did.
Babe, look, look at Oh my goodness.
I'm so glad you did.
I love nature. I love all these things, honey.
That's my favorite part of the house.
It knows, it knows, right?
That's right.
Yeah, it looks so
Wow.
Popsi mọ̀ pé I like nǹkan báyìí. Ìtẹ́ náà lọ ṣe provide. This is the house he got for you before his death. And I'm so glad you like it. Come on, bro. Come on.
Oh, babe, come on.
Ṣé ẹ máa máa ṣe bẹ́ẹ̀ lórí fún ẹ tí máa máa ṣe bẹ́ẹ̀ lójú mi ni? You don't have to do this again. Bro, you know what?
Okay.
You know what?
Crying. Hey, you cried enough. That's okay. Sorry.
See, I'm certain he's in a better place, so why are you bothered? Why are you worried again?
Sorry.
You know, it's just bringing back memories.
I know.
For the fact that you didn't meet him before he passed. That's so painful. I know, sorry.
Come on, bro. Come on. But I'm very, very sure he's happy with us.
I know. I pray that may his perfect soul rest in peace.
Come on, bro.
It's okay.
Wow! Okay, so ìyàwó mi, màá ṣì fẹ́ fi every other place sọ fún mi wọn.
Yeah, I can't wait to see the bedroom.
Bedroom?
Where the action is, right?
But mine is the kitchen.
The kitchen. Come on, right there.
I know. Wait, wait, wait. We should check it out first, then we go upstairs. Honey, look at our pictures.
So nice.
That is all you, right?
Yeah.
I know.
All right.
I know the bedroom is upstairs, right?
All right. It's actually the most beautiful part of this house.
Oh my God.
Are you serious?
What Like it here?
Ah! The kitchen.
Let's go check the kitchen first.
The bedroom is fine now. I mean, Yeah, your closet.
Really?
Babe, that's where you should love.
I like the kitchen.
I know, but that's where the action is.
Ẹ dúró, ẹ má ṣe mí léṣe o. Let me get your bags. Okay. I'm so glad you like it. Use the stairs, o, mo wà lókè o. Hey.
Pẹ̀lẹ́ bàbá mi. Ẹ yà dídí dídí dídí. Káàbọ̀.
Yes, ma. It's so good to see you, ma.
Yeah, you're welcome.
Yes, ma.
Darling.
Miss you. Oh, good to see you, baby.
You're welcome back home. Thank you, darling. Oh, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni.
Yes, ma.
Mo ń tọ́jú mi.
Kí ló wọ́n dúró ṣe ń
Yes, ma.
Ẹ dẹ̀ pẹ̀lẹ́ ti daddy. Ẹ̀yin wọ́n á da lágbára Ọlọ́run. I'm so sorry about that.
Ṣé ti dọ̀bálẹ̀ dáadáa?
It's okay.
Ó ti dọ̀bálẹ̀ fi sílẹ̀ o. Ó mọ̀ pé inú ẹ̀ ò dùn. It's not in his right state of mind right now.
Mummy, ẹ má dá lóhùn jàre.
You guys look good together.
Oh, really? Yeah, I know.
Don't mind that.
She's copying me though. Mommy, ó rí tí mommy ṣe ń fresh ni.
Mọ́mì ni mo jọ.
Èmi mo ń tọ́jú wọn. All thanks to me.
Well, No problem.
Welcome.
Pẹ̀lẹ́ kó kùnà. Wo kí ni màá ṣe fún yín tẹ́ máa jẹ? Actually, mo ní ẹ̀gúsí.
Oh.
Mo dẹ̀ ní veg.
Perfect. Perfect.
Àti ọ̀gbọ̀nọ̀, I think ọ̀gbọ̀nọ̀ àbí, yeah.
Ma, anything tẹ́ bá ti fún mi, ma gbà.
So èwo ló fẹ́ mi? Ṣé pando ni àbí?
Mommy, anyone, anything. Anything tẹ́ bá fún mi, I'm good.
Mọ́mí, ẹ má ṣe ọmọ Tara máa ṣe.
Jẹ́ kí n lọ ṣe fúnra mi. I need to treat him nicely. It's my in-law.
Ẹ jẹ́ kémi tẹ̀lé yín.
It's my son. I need
Mọ́mí, ṣe kémi tẹ̀lé yín.
Yes, sir. You follow.
Kí ni you follow? Ìwọ ńkọ́? Are you not son?
So I should follow you to the kitchen.
Yes, let's go.
Ah, Kenji.
Hello.
How are you, my dear?
Nice to meet you.
Eh? Same here.
My name is Omotara.
Oh, I've heard so much about you from your sister. She won't stop talking about you.
Ó ilẹ̀ mọ́ bá ọ. Wọ́n lù mí gan, kódà wọ́n tún tẹ ọgbọ́n lọ́jọ́.
I honestly do love you and I mean it.
I'm comfortable. I can deal with them. Ṣé máa ní kí n san 150?
Ẹ ní bẹ̀rù Ọlọ́run. Ẹgbẹ́ kiri lẹ̀kẹ́ bọ́ta jọ.
Mo dáràn, mo wà disappointed ní ara mi ṣe àwọn tí mo yọ ọgbà tàdá tì. Àwọn eléyìí tí màá fọwọ́ padà nù.
Gbogbo ẹ ń lọ dáadáa.
Àbárakùbà bẹ́ẹ̀ ló jẹ́ ńlá àbẹ́tẹ̀.
Kò sẹ́ni tó jẹ́gbẹ́ mi lábẹ́tẹ̀ yìí.
Ebi ń pa mí.
We were just having a discussion.
Get up, kó lọ bá mi ṣe oúnjẹ mi.
Hello, Kenny.
Look at me. I will be the one to kill you.
Don't touch me. Please sit down. Don't touch me.
Mi ì lẹ́lòmíì pẹ̀lú ẹ látijọ́ yìí.
Ó wù mí kí n fọmọ yín kí n fi pa yín lẹ́kún.
Ọlọ́run ní jẹ́.
Everything is fine.
Working where? Fine where?
Ìgbà wọlé ní kí n máa owó tẹ́lẹ̀ fún mi ni.
Mo ní kó kúrò níbí báyìí, ṣé nǹkan ò máa ṣe é? Mi ò kí ń kówó olówó pọ̀ mọ́ tèmi.
No, the moment you become my wife, ó máa dówó wa.
Àǹtí ẹ̀ tó bá yẹ kó ya ọ tètè bèrè ọmọ bíbí wọn ti bíbọ̀ yẹn náà.
Ìwọ lọ ṣègbéyàwó lẹ́yìn irọ́ ni àbò òtọ́ ní tí mo fẹ́ gbọ́ nìyẹn tí mo torí ẹ̀ wá.
What matters now is my happiness. I am happy and I'm fine.
Wow.
Àwa mú àwọn tó ṣe.
100 àwọn tó ṣe eléyìí wọn tún ní ṣerú ẹ̀ mọ́.
Ó ṣeé ṣe kẹ́ ẹ ríra yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
This one with me.
Ewo ń wèrè gan-an.
Why tó ń jẹ́ kábúrò ẹ̀ dá sí business?
Call me.
You say what? Ẹ bọ́ síta. Ẹ bọ́ síta. Tó bá tún bí yín re, ẹ jẹ́ n rẹ́sẹ̀ yín bí.
Ẹ fẹ́ jọba ní gàrà ọlọ́sà, ẹ fẹ́ kẹ́ wọlé onílé kẹ́ ti sọbẹ̀ dáwóró.
You be blood, you fit do this one for me.
Mo ti marry. Ibo ni kí n máa dágbére fún ìyàwó mi pé mo ń lọ?
I love the guy.
You dey mad? 300 million. Téèyàn bá gbèrú ẹni bẹ́ẹ̀ lówó, kò léèwọ̀.
Wow.
Bẹ́ẹ̀ bá fẹ́ jalè náà lájáyé, Bánjí ló gbọ́dọ̀ síwájú yín.
Ejò ní mímí ò ṣe nanu fún ọ.
Ó ti lọ.
The first one who go will see money. Second one will see money. This one too will see money.
Ó dá mi lójú pé owó wà ní báàgì yẹn.
Guy, movement.
Tó jù mí lọ ni. Sàmúsórí yẹn pé sá.
Mo parí, mo parí na check it.
Ẹ lè lọ́dọ̀ family mi o.
If you don't have a girlfriend, who am I to you?
Both enjoying ourselves and have fun and we're good.
Mo ní. Ìyàwó àtọmọ inú ẹ̀.
Bàbá yìí. Ìjùmọ̀. Ṣé torí Ọlọ́run Ọlọ́run àwọn àbá tèmi jẹ́?
Owó ṣeré àdé ni.
Wow. Look at those lovely structures.
Yeah. Okay, ma. I'll see you later.
Babe, we should get a property here.
Yes, for the meeting.
I'm serious.
All right, that's fine.
Kí ló dé tí gbogbo ẹ̀yin boys fash ẹ̀ mọ̀
Yes, do have a lovely day. Thank you very much. Okay. Yes, my regards to your husband.
Please, Just let's relax.
No, I'm serious.
It's not business every time.
Toluwani. Toluwani Fash.
Adebisi Coker.
Yes, it's you. Oh my
Wow. Jeez, I can hardly recognize. Weke.
Stop it. You came back. Oh, they pay me for today.
Ẹ má bínú. Ẹ kò pẹ́ tá dé.
Is this your wife?
Yeah, baby. This is my childhood friend, Adebisi Coker. Adebisi, this is my beautiful wife, Motunde.
Yeah, she's gorgeous.
Yeah, I know.
Hi, nice to meet you.
How have you been?
I've been good. We have a lot to talk about.
Of course.
You know what? Let's exchange contacts.
Yeah, sure.
Yeah, put your number
Okay, all right. Ah, hey. Wow. Oh yeah, jẹ́ kí n.
Yes.
Mo ti dial it, so I'll get it.
Okay. That's all right. That's good. So I would catch you up later. That's my house, by the way. Kí ló ṣe ní estate mi?
Oh, That one?
Yes. Yes.
Ah, ọ̀rẹ́ wa kan la wá check. So ìgbà tá a bá a ní ká kàn take stroll, just to look around the whole place.
Tẹ́ bá look around.
Probably we could get one property or the other.
A house. Right.
You know, yeah.
You know, it's just mine, and the one beside it is vacant, so you could check it.
All right, I will. I will.
All right, I'm running off somewhere. I will see you later.
All right, all right. So good to see you again.
Good to see you too.
Adebisi, take care. Adebisi Konga. You remember that song?
Of course.
Wow.
I'll catch you later.
Yeah, okay. Babe, that's my childhood friend.
But ever sọ fún mi pa girl yẹn.
I know. But Adebisi, but mo sọ fún ẹ nígbà tí mo fẹ́ ṣe court wedding ní London náà. See, jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ náà. About what we're saying. Babe, we can be friends, best of friends. We can even be colleagues, business associates, without any string being attached.
Tolu. Toluwani Fash.
Mo ń tẹ́ lóhùn.
Ṣorí, mi ò fẹ́ kí àjọṣepọ̀ tó wà láàrin Coker family àti Fash kó bàjẹ́ torí first born wọn. I mean, the past of their first born. But you see, merging, I'm sorry, we can't.
No, we're not merging.
Okay.
We're not. Eh? I just want to invest in the company. Mo kò fẹ́ ra shares nínú company yín ni. Eh, mi ò fẹ́ kó gbogbo wealth wa sí the Fash Group. I only want to be an investor. That's all.
Tolu, I am not interested. I'm not selling shares to you. No.
But Adebisi, mo gbọ́ pé o ta shares fún Débọ̀wálé now.
That is my company's choice, not yours. Or wait, now you want to teach me how to run my company?
No, I'm not saying that. Adebisi, I don't mean it that way. But kí ló dé tó fi ń ṣe báyìí fún mi? Why are you doing me like this? I'm just trying to let you see reason why.
You know what? We are in your matrimonial home.
I know.
Stop it, okay?
See, I want us to understand.
Look, Tolu, you cannot do this, okay? Stop.
I'm not. I'm only trying to.
Stop. We are in your house.
Hey, baby.
Hey, babe.
Hmm? Welcome back.
How are you?
I'm fine, and you?
I'm okay. Adebisi.
Hi.
Hi, good to see you.
Good to see you too.
Pé ó sọ pé ó wà níbí báyìí.
Ẹ ó kọ́ ìyàwó akéwà náà ni.
Hi.
Adebisi, hi. Are you okay?
I'm good. How are you too?
Fine, thank you. Good to see you.
Good to see you too.
Have you given her something to eat?
She said she's not hungry.
No, as a matter of fact, I was about to take my leave. Mo ti fẹ́ máa lọ. I'll see you some other time.
Ṣé mi mo ń lé ẹni?
No, absolutely not.
Are you sure?
Yes, I have some more important stuff to attend to.
Okay.
Yeah.
All right. Good. See you. I'll see you.
All right.
I'm coming.
Let me see her off, okay?
Okay. All right. Bye, Adebisi.
Bye.
Eh?
Ṣó ti rí?
Ah!
Ṣo like study náà?
Èyí pọ̀ o. Ah ah. Sister mi lè fine. Jesus Christ.
Ó yá, jókòó.
And this is what we are talking about.
Hey, ọmọ tara, àní kò jókòó.
Ṣé bẹ́ẹ̀ náà ti rí? Ẹ rí. Lọ́jọ́ kìíní àná tèmi àti mọ́mi tá à ń sọ fún yín pé kẹ́ travel. Ó dàbí pé a fẹ́ dáadáa fún yín. Òun lẹ lọ lẹ dé yìí. Lẹ́gbọ́n big fish wá yìí.
Ṣé o rò pé easy ni? Ẹ ká tó lọ, nǹkan tójú mi rí kí n tó lọ, ṣé o mọ nǹkan tójú mi rí? Ẹ mọ́mì ta lé, wọ́n ta aṣọ, wọ́n ta gbogbo ẹ̀.
Mo but ẹ wò é.
Ó yá, jókòó náà, àbí sórí ìdúró ló máa wà ní?
Sister mi, I'm impressed. Ẹ wò bọ́lá ṣe ń ṣe nǹkan ẹ̀. Ọlọ́run ló mú yín fún mi. Ẹ nà, Ọlọ́run ló ní kí bàbá ọkọ yín kú. Tó tí bàbá ọkọ yín ò bá kú, ẹ ní wálé. Ẹ ní wálé.
Kí ló wá béèrè tí mi ò ṣe? Tí mi ò ṣe wálé?
Mo sí ẹ kí n tètè dáyàn lóhùn náà tí wọ́n bá text
Ẹ bọ́ a máa ṣiṣẹ́ ká tó dá ẹ lóhùn àbí? Yóò mọ̀ pé time difference náà wà. Ẹ ṣé mi ní sùn? A ní kó wá jókòó.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ ìsùn kankan náà. Èyí tó tẹ̀ tó wá bá mi gangan báyìí, ọ̀rọ̀ mọ́tò tájọ sọ, ọ̀rọ̀ mọ́tò tájọ sọ. Ẹ wò ó, ẹ jọ̀ọ́ náà, ẹ̀yin ẹ wò àbúrò yín, ẹ wo bí mo ṣe fine.
Mo rí pọ̀ fine.
Ẹ wo bí mo ṣe set.
Ṣé mi ò
Ẹ wo àbúrò yín, ẹ wo mí.
Mo rí ẹ. Ìyẹn kọ́ ló máa wa mọ́tò, ṣé o mọ mọ́tò wà? Àbí ṣé màá tún gba driver?
Mọ́tò in 7 days mo máa kọ́.
Èmi àti ẹ̀kọ́. 7 days wàá fi kọ́ mọ́tò wa lọ parẹ́. Èmi ò ṣe yẹn o.
Then I promise I'll be good in 7 days.
Ẹ bọ́ kò possible 7 days.
And then you try, I try me
Èmi ò ní try ẹ because tí n bá ti try ẹ tó tún parẹ́, kí ni mo máa ṣe? It's not enough, kò possible.
I can't do it then.
Okay, so what we can do is lọ máa kọ́ mọ́tò. Tó bá ti mọ̀ wá díẹ̀, màá gba driver fún ẹ. After 2 months, driver máa máa lọ because oh, ṣiṣẹ́ iṣẹ́ wo ló fẹ́ fi máa sanwó driver? And mi ì ní repo fún ẹ o.
Ẹ má fún mi, ẹ kàn ṣáà ra mọ́tò fún mi, ẹ wá wò, má surprise yín.
Surprise mi. Èmi kẹ̀ ò lè surprise mi, mi ní jó parẹ́. Ẹ kò surprise mi kó lọ parẹ́. No, 7 days. Báwo lèèyàn ṣe ń wa mọ́tò in 7 days tó máa mọ̀?
Netflix now. Okay, fine, yeah.
Ibo wálé.
Ẹ̀gbọ́n.
Báwo ni?
Yeah, fine, I'm good.
Pẹ̀lẹ́. Oh, not bad.
Báwo ni?
Nǹkan tó jẹ́ kí n pè ẹ́.
Okay.
Lórí ọ̀rọ̀ Adébísí ni.
Okay.
Mi ò mọ nǹkan tó special nínú shares tí ó fẹ́ kí n rà lọ́wọ́ wọn. Tí ò bá dẹ̀ ń ṣe nítorí daddy tán ní dandan dan mo gbọ́dọ̀ ra shares ní company wọn. Kí ló máa sún mi dọ́dọ̀ wọn? See, she's just been adamant.
Ah, oh well, mi ò lè relate pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń sọ because èmi ní shares pẹ̀lú wọn, so.
You see? You see? Mi ò mọ̀dí tó fi ń behave báyẹn tí ò she's proving stubborn. Honestly.
Ṣẹ́rí, ẹ̀gbọ́n, ẹ̀yin mo rí báwí.
Lọ́nà wo?
Mi ò bá Débísí báwí because ẹ̀yin fúnra yín náà ẹ mọ nǹkan tó wà lẹ̀ tẹ́lẹ̀. Ẹ mọ nǹkan tó wà láàárín ẹ̀yin méjèèjì. So tẹ́ bá fẹ́ bravo nǹkan bẹ́ẹ̀, mi ò fi pé ó kàn yẹ kẹ́ ẹ lọ straight bẹ́ẹ̀. Ẹ máa disguise ra yín now. It's just like you walking straight to your enemy. Kò ní ta fún yín náà, kò possible. Mi ò dẹ̀ rí báwí. Tí kì bá ṣe bàbá ẹ̀ tó will company fún ni, ṣé òun lè dá establish irú company bẹ́ẹ̀ ni? Ṣó possible ni? Bọ̀ ṣẹ̀rí, ọkùnrin lẹ́yìn náà. Ẹ dẹ̀ ní láti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe láti rí i pé ẹ acquire nǹkan tẹ́ fẹ́ acquire. And you need to act like a man. You need to act like a businessman your dad trained you to be.
I am sick and tired of this whole thing. Débọ̀wálé, Ó ti sú mi.
Ah, Cherry, daddy ló mọ ìdí tó yìí fẹ́ ká ra share sí the top companies tó wà country. Wọ́n ní reasons wọn. Ẹ bọ̀ nípa ti Adébísí, ẹ̀yin ẹ máa worry ara yín ẹ́ alátiṣe wọn ló máa ti ṣe ara ẹ̀, a máa wá nǹkan ṣe sí.
Kàyà wá nǹkan ṣe sí ni o. Meanwhile, ìwọ àti daddy tẹ́ ń ra shares kiri yìí kò yé mi o.
Ṣé kí n má parọ́ fún yín, kò yé mi náà. But nǹkan tí mo bá lọ́wọ́ wọn nìyẹn. Nǹkan tó fi kọ́ mi nìyẹn. So mo dẹ̀ gbọ́dọ̀ máa tẹ̀lé ìlànà wọn. And again, Cherry, mo ní àwọn information kankan tí mo fẹ́ kẹ́ mọ̀ nípa Akins Group of Company.
Why?
Ah, because ẹ ní láti mọ̀ ibi ní láti bá ṣe dé. And tá a bá fẹ́ strike nsìn, and láti pick it up from that same point. Àwọn ló gba best company last year. Ah, àdẹ̀bẹ̀ tí wọ́n náà pé àwọn people yìí, báwo lè ṣe máa gba best company? Company wọn ó kéré. Àwọn ló dẹ̀ gba best company. So from my findings here, mo realize pé wọ́n ní company kan underground. The Josh Empire lórúkọ company, real estate company ni. So company ibẹ̀ ló ti ń rówó tó fi ń finance Ade Group Limited. Ẹ get it?
Ẹ bọ̀, kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn?
No, kàn wá.
Lọ́nà wo?
Oh, okay, ẹ kí n gbé yín débẹ̀. You see, I figure out pé ó dẹ̀ pé ó ní àwọn government money kan tó dọ́gbọ́n kó sínú company yẹn láti generate owó tó pọ̀, because owó tó generate yẹn ó pọ̀ ju nǹkan tí Ade Group tó stand fún lọ. So definitely owó kan wà tó ń pump síbẹ̀. So the major reason yẹn táwọn ṣe ní interest in rẹ̀.
Débọ̀wálé, síbẹ̀síbẹ̀ kò sí nǹkan tó kàn wá pẹ̀lú gbogbo yẹn. Kò bá wù wọ́n kàn jẹ́ best company of the year, it's none of our business. Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn?
Ẹ̀gbọ́n mi, iṣẹ́ ẹ wò, ẹ wò, ẹ má bínú kí wọ́n fẹ́ kú iwájú yín, àmọ́ ọmọdé yóò mú oògùn ni ó pè lẹ́fọ̀ọ́.
Ó ti pa.
Ah, ó mọ pa mi.
Ó ti pa.
Ẹ má bínú, ṣe rí one of the reasons tí daddy ṣe fẹ́ kẹ́ wá sí Nàìjíríà nìyẹn.
Babe, DB.
Oh.
Honey.
Food is ready.
Oh, all right.
Okay.
I'm joining.
I'm setting the table.
All right. Sherry, ara àwọn reasons that is kẹ́ wá sí Nàìjíríà nìyẹn. We eat to make it. I understand.
At this juncture, let us go and eat.
Every eat, but mo kàn try àti sọ fún mi bí ọ ṣe rán.
Wo, jẹ́ ká fìyẹn lẹ̀, jẹ́ ká lọ jẹun.
Babe, ẹ fi business lẹ̀, ẹ wá jẹun.
Okay, baby. Let's go and eat.
Business, business, business all the time.
Débọ̀wálé la bá ń bẹ̀ o.
Ṣe dẹ̀ rí àwọn the judge tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn.
That's your seat here.
Oh, sorry.
Níbẹ̀ tó bá fẹ́ wò lójú lè jókòó sí.
Ṣe rí àwọn the judge tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín.
Wo, jẹ́ ká fìyẹn lẹ̀, jẹ́ ká fìyẹn lẹ̀, jẹ́ ká jẹun. Ah, wàhálà ẹ̀ pọ̀.
Sis, irú advice wo ni mummy ń fún yín ní 2025 kẹ́ máa ṣiṣẹ́? Ah ah, kí ló ń sọ yẹn?
Mo fi pé mummy right o. Kò ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn náà store.
No, come on, sis. Ah ah, you're literally married to a billionaire. It's like you buying a bread when you own the bakery. Irú iṣẹ́ wo lè fẹ́ máa ṣe? Ẹ̀yin tó jẹ́ pé báàgì yín ẹyọ kan, annual salary ẹlòmíì kò lè rà. What are you now saying? What are you saying now?
Yeah, but you are right. But I'll be bored at home.
If you're bored, you can take a cute hobby. You can start Pilates, you can start yoga, you can start candle making. You know, those cute hobbies. Táwọn ìyàwó olówó máa ń ṣe, wọ́n ní kẹ́ máa ṣe, kẹ́ máa lọ ṣe 9 to 5 àbí kí ni, kẹ́ ní business kan.
No, màá kàn ní store, màá kàn máa ta àwọn jewelries.
Ẹ wò, ó dà pé ẹ mọ traffic tó wà ń ta. Tẹ́ bá kọ́kọ́ jókòó sínú traffic fún 4 to 6 hours, ẹ máa mọ̀ pé ìta ò kò dẹrùn. What are you telling me? Ṣé ẹ̀yin ò mọ̀ pé tẹ́ bá ṣiṣẹ́ ni, ó máa lower vibration ní as obìnrin? Tẹ́ bá jáde, tẹ́ kàn lò 4 to 6 hours nínú traffic, ẹ máa mọ̀ pé ìta ò dẹrùn.
Kò ń ṣe pé tí n bá ní store, mi ní máa ṣiṣẹ́ ń bẹ̀, inú màá gbàyàn síbẹ̀ náà ni. I will just be going like 11 tí traffic ti lọ sílẹ̀ and I will be back by 3.
Sis, you will still worry. You will still worry and that will make you age. You will age faster than máa jọ àjẹ́. You will be stressed. I need worries yẹn. You don't need them. Your husband is a billionaire. If you're bored, like I said, For Pilates, go to the spa. You can go for Pilates, you can go for yoga, you can take yoga classes, you can make pastries, you can go to the gym. Any garden, sọ fọ́kọ yín pé ẹ fẹ́ garden. Ẹ máa ní garden, ẹ máa láwọn flowers, ẹ máa máa water ẹ. Ẹ máa mọ̀ àwọn nǹkan tó wà feminism bẹ́ẹ̀ yẹn. Èwo níṣẹ́?
But tí n bá ní store náà, mo máa gbàyàn síbẹ̀ náà.
No, you will be stressed, you will be frustrated. Ah ah, máa ṣiṣẹ́.
Ọkọ mi ò ṣe òkú ìtọ́jú mi.
Yes, mommy.
Ojú ò ní tì í.
Àmín.
Ọmọ á ké e, ọmọ ọmọ á ké e.
Àmín. Àmín.
Tọmọ bá tọ́jú ẹ̀ tán, ọmọ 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 wàá tún jèrè wọn.
Àmín. Àmín, mommy.
Mo ti ń fẹ́ bẹ́ẹ̀ sọ ni wípé èmi kàn feel bẹ́ẹ̀ ni pé why don't you just have a plaza in Nigeria táwọn èèyàn máa rent tó máa máa sanwó? Because mi ò ní parọ́ fún ẹ, gbogbo bí mo ṣe ń pè ẹ́, béèrè owó oògùn, béèrè gbá tó yẹ pé àná mi la rè láìlé yẹn, ó ń tì mí lójú bọ̀, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, mi ò ní choice. So I'm now thinking if you can build a plaza. So èmi kàn feel pé tó bá ní plaza yẹn, I'll be sorting myself out from there. I won't have any cause to be calling you before your husband. Débi tí ọkọ ẹ màmá wò pé ah, màmá kò lè sọ jáde. I am very sure he's not too happy because àwọn parents ẹ lè máa dà láàmú bíi tèmi.
Of course. Bẹ́ẹ̀ni.
Bí n dẹ̀ ṣe ń pè ẹ́ ló ti máa ń béèrè lẹ́sẹ̀kẹsẹ̀ pé ṣé mọ́mì wà òkè, ṣé kò ń ṣe pé oògùn wọn ti tán, mo ti di bambi ala pẹ̀lú style.
Bẹ́ẹ̀ni. No, mommy, kò lè ṣe bẹ́ẹ̀. Mommy, ẹ ṣé, ẹ ṣé gan ni ma.
Ẹ ṣe ọkọ mi.
Yes, ma. Èmi náà ti ro, but mi ò ro lọ síbi plaza tẹ̀sán yẹn.
Ah, plaza yẹn ń pawó dáa, ó ń mówó wá gidi.
Èmi ti ro shop ni mo rò pé téèyàn bá get a big store.
Má get shop. Àwọn ọmọ yẹn á kó báàgì lọ, wọ́n á kaṣọ lọ. Tó bá kọ́ plaza, wọ́n wá gba ṣọ́ọ̀pù ni, wọ́n lè yọ ṣọ́ọ̀pù kọ́ máa jí lọ. Àbí ṣán lè yọ jí lọ? Tó wọ́n bá dẹ̀ díù máa lé wọn pa.
Mo jẹ́rìí yín, mommy. Okay, ẹ máa bá Tolúwani sọ̀rọ̀. Ẹ mọ̀ pé torí ikú daddy tó ṣì wà ní shock of that, so mi ní lè gbé kalẹ̀ ńsìn.
But then, sórí tí nǹkan kan bá ṣẹlẹ̀, èèyàn máa tún sort nǹkan kan out ni. Ikú dádì, dádì ti dàgbà, wọ́n ti bá tiwọn lọ. Sórí tèmi ń sọ fún ẹ yẹn ni kò make sure pé o ṣe. Tó bá ṣe sílẹ̀, ìwọ máa lọ sọ́hun, kò nídìí iye bẹ́ẹ̀ mi lè máa mójútó.
Okay.
Adé máa remit iye tó bá ní ká máa remit síbẹ̀.
Okay, mommy.
Màá dẹ̀ máa lo etí máa fi lò gbà mẹ́.
Okay, mom.
So kó lọ dàrú.
Okay, I'll think about it, ma.
Ó dẹ̀ mọ̀ pé owó ìlú yẹn tí wọ́n ń bí bá ṣe kékeré gbẹ̀mù ni.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni ma.
Ọlọ́run á fún ẹ ṣe. Ṣé ọkọ mi pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni, mommy. Thank you, ma.
Adébọ̀wálé,
Ẹ̀gbọ́n mi.
kí ló dé tí daddy fi invest sí the church company yìí?
Actually, the world revolves around real estate lately, so I feel it's a good one.
But kí ló dé tán fi kó adúrú owó yẹn kán fi dá company míì sílẹ̀?
Ẹ̀rí mo ṣe ń wò yín. Ah, Sherry, àwọn the Josh, wọ́n ti build brand wọn to a certain extent. Wọ́n ti wà visible, wọ́n ti create awareness. Tí daddy bá ṣe pé àwọn ṣe fẹ́ dá another real estate company lẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀ from the scratch ni. Wọ́n ṣe fẹ́ máa bọ́ ṣe máa ṣe marketing, bọ́ ṣe fẹ́ get àwọn license kankan of this thing. It's a whole lot of work. Wọ́n fi pé ibi tí àwọn the Josh tó ti bá ṣe yẹn dé, àwọn kan máa invest nínú ẹ̀, wọ́n dẹ̀ pick up iṣẹ́ láti, but it's very easy for him.
But
You know he likes to make profit like instantly tó bá invest.
a lè ti torí pé a fẹ́ jẹun ká wá bá ti tọmọ ẹran jẹ́ náà.
Ẹ̀gbọ́n mi, tí tọmọ ẹran ọba bàjẹ́, ẹ kí ọmọ èèyàn lè dún yànmùyànmù.
Ọ̀rọ̀ ìwọ àti daddy ti yé mi báyìí. Moonlightning, right?
Okay.
Ṣé nítorí pé olóyè Akínlágbẹ̀ tí wọ́n ti ń bá àwọn real estate ṣiṣẹ́, òun lẹ fi fẹ́ ra company yẹn lọ́wọ́ wọn, káwọn real estate yẹn kó má bàa mọ̀, kó má bàa lè jẹ́ ohun
Àkóbá fún wọn. See, now you get it. You see, àwọn company tí olóyè bá ṣiṣẹ́, àwọn ní major source of income wọn. Contract tó dé fún wọn, contract yẹn huge gan. Táwọn yẹn bá padà get to know pé olóyè ti dá real estate company kan lẹ̀, tó ń finance, táwọn náà ń try to promote, Ó máa affect wọn pẹ̀lú àwọn èèyàn, wọ́n lè gba contract ẹ̀ lọ́wọ́ wọn.
Bọ̀ síbẹ̀síbẹ̀, kò sí nǹkan tó kan daddy pẹ̀lú ẹ̀ náà.
Ó kàn wọ́n.
See, ṣó mọ̀ pé daddy ń ra àwọn shares sí gbogbo àwọn companies yìí for a reason? Kán bá lè máa monitor gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní each companies. If not, gbogbo adúrò owó yìí ó tó láti dá another company sílẹ̀.
Ẹ tí mọ policy daddy. Yeah, ẹ tí mọ daddy máa ń rí vision. Like, especially nípa business. Wọ́n máa ń rí prospect business. As a matter of fact, sometimes nǹkan tí business owners ò bá rí ńgbà mí, daddy máa rí. So daddy bá dẹ̀ ti rí nǹkan báyìí, wọ́n máa wí pé okay o, ah, tí n bá invest ẹyẹ báyìí sínú business yìí, ó máa generate nǹkan báyìí fún mi tí n bá ṣe báyìí. Daddy ò kọ̀kọ́ ra business tí ó worth ju ₦20 million, kọ́ ra 100 million lọ. Yeah.
Now I know how you handle this business. Anyway, wo jẹ́ ká tiẹ̀ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ náà. Báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ Adébísí Kòkà yìí? Ó kọ̀ kó ta shares fún mi.
Ṣẹ̀rí ẹ̀gbọ́n mi, kí n máa parọ́ fún yín. Mi ò rí Adébísí Kòkà báwí o. Ẹ̀yin kankan mo rí báwí.
Lọ́nà wo?
Ah, because nǹkan tó ní kẹ́ ṣe ò le. Kí ni big deal ní nǹkan tó ní kẹ́ ṣe? Ṣe ex-girlfriend yín ni. You've been there, you've done that. So
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn yín? You've forgotten that I'm a married man.
Okay, and so, but then married.
Hey, baby.
Oh.
Hey, babe. You're back.
Hi, Bibi, what's up?
Hey, Mo, I'm good.
How are you now? How you doing? Mwah.
Good evening. Babe, what's up with Bibi Mo?
Ah, oh well, actually, èmi náà mọ̀ kí mo máa wá. Ẹ̀gbọ́n kan sáré pè mí ni mo dẹ̀ pé kí n sáré yọjú sí wọn.
And talking business.
Yeah, you know, I wanted to tidy up things.
Tidy up business. Babe, we just got back. You guys don't get relaxed at all.
You too, nǹkan, how about you? Do you get relaxed?
It's relaxing for me. It's keeping fit.
I know you should keep fit too. Gbogbo okun ẹ̀ yìí.
This is we making money, bro.
Wow, it's important too. You should bring him with us.
I will. Trust me, I will.
Ẹ tó bá tiẹ̀ tèmi tán pa ti making more money, ẹ àwọn máa ṣe tiwọn náà pa kí slave.
You like money, God. Yeah. You should take it easy.
It's okay.
So, kí lẹ ti jẹ?
Ah, nothing, nothing.
What do you mean nothing?
Ṣe bí wọn náà mọ èèyàn tó fi lẹ́yìn.
Okay, I get it. Don't worry, I'll fix you something.
All right.
Trust you, baby. Sórí nǹkan tó dá.
So, back to it.
No, back to it.
Mọ́túndé, gbogbo nǹkan tó sọ yìí ò tí ì dáhùn ìbéèrè mi. Torí pé kí ni gbogbo èèyàn ló mọ̀ wípé eku ilé bàbá Fáṣàwẹ̀, ewúrẹ́ ilé wọn, ẹdìyẹ ilé wọn, olówó ni gbogbo. So kí ló ṣẹlẹ̀?
But opportune tálákà ní the fash. Olówó tó dá àwọ̀ tálákà bora ni wọ́n.
Imagine.
Look at this one.
I don't know.
The red on.
Fashion sense zero.
That's what you do before.
Babe, you know me.
No.
You know me. Eh? You saw me. Wọ́n lórí mi ò trip pé ah ah, ọmọ ló tán yìí.
Stop lying, Joe.
Ọmọ ló tán. Eh, big boy.
And now, But before then, before I helped you.
But regardless, you were still tripping.
Of course, if I do not, I won't be here.
Orí ọmọ tó sing bọ̀lẹ̀ báwo ni?
How long to take ẹ láti convince me pé.
Ó ti gbàgbé ni.
Pé kí ni?
But you know the one that came to me.
Ah, it was 6 months.
yes. It's a lie.
Ìgbà tó ń sunkún, tó ń sunkún mo pé, ah, let me help this guy.
Are you expecting someone?
No.
Ah, ta ló wá wà ńbẹ̀?
Dispatch.
Who is it? Who is there? I'm coming. Ah, Débọ̀wálé.
This time.
Ah, Débọ̀wálé.
Ibo lẹ gbé fóònù yín sí látàrọ, mo dẹ̀ pè yẹn pick call mi.
Hey, silent ni fóònù mi wà. I was having a meeting with my wife. Kí ló ṣẹlẹ̀?
Mo receive email kan sí. Daddy ń jẹ bank ní ₦985 million.
What? 900 and what?
₦985 million daddy ń jẹ bank.
Wait, wait, wait. Ní sùúrù, ní sùúrù. Did I hear you well? How? Kí ló fi ṣe?
How am I supposed to know? Are you asking me? Báwo ni fẹ́ mọ̀?
Bibi, calm down, calm down.
Mo yà ló send message yẹn sí mi sí, ó send sínú mail mi.
Bibi, calm down.
No detailed explanation.
You can't be too sure of this. Calm down.
Débọ̀wálé, Adébọ̀wálé, calm down. I want to believe that there must be a little misunderstanding because I do not get it.
No.
900 and what?
No, you can't be shouting like this, babe. Please, please.
Babe, ó gbọ́ nǹkan tó sọ ń sìn ni.
I heard, but I still confirm. We need to verify. Calm down.
Adébọ̀wálé, jọ̀ọ́, kò yé mi. Kò yé mi, I'm not.
Báwo ló fẹ́ yé mi náà jẹ́ ń bí mi?
You guys should calm down.
Am I supposed to know? 985 million, it's a whole lot of money.
Báwo ló ṣe ṣe?
Please.
Babe, did you hear the digits? Nine.
Please calm down, calm down, please.
Báwo ni daddy ṣe ṣe? Báwo ni daddy ṣe ṣe?
Start crying again. Stop. Ah, stop.
Yeah, hello sir.
Ẹ ṣé.
Lóòótọ́ ni daddy ń ṣe Bọ́lájí Flash jẹ gbèsè ₦985 million. So mo jẹ́ ti forward gbogbo document yẹn sí, mo ti forward ẹ̀ sí lọ́ọ̀yà yín. So mo ní tó ní sọ yóò wá fún mi.
Accountant, ẹ ṣé gan tẹ́tí ẹ yọjú.
Okay, sir.
Ṣẹ́rí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé mi. Òun mo fi ní kí àbúrò mi Adébọ̀wálé kó bá mi pè yín wá.
Okay.
Mo understand pé daddy jẹ àwọn loans, wọ́n gba àwọn loans kọ̀ọ̀kan here and there. But ₦985 million in debt?
Yes.
How now?
I don't understand. I don't understand. Actually, I don't want to talk about it. Mo ti forward gbogbo document sí lawyer. So ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa wá wò yẹn, òun kẹ́ wá báyìí. We don't have time. So bó ṣe máa jẹ́ nìyẹn sir.
Ah, irú gbèsè wo ni daddy tó kó wá sí báyìí torí Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni, kò yé mi náà sir. So that is it.
Babe, so o ti confirm pé lóòótọ́ ni daddy jẹ́ ₦985 million?
Òótọ́ ni o.
That's almost a billion naira. Kí ló fi ṣe? Ah, owó yẹn pọ̀ o. Kí ni DB ń sọ? Kí lẹ máa ṣe? Kí lẹ decide?
A máa ta company daddy ni o.
No, that's not an option now.
Babe, nǹkan tó fi dúró nìyẹn. Kò dẹ̀ ní dá tí báǹkì bá gbẹ́sẹ̀ lé. It's even going to be a bad reputation tí news bá gbé. That's the more reason why we have to sell it. But codedly náà ni, so that ká lè fi san gbogbo gbèsè wa. And to protect that reputation.
Ṣé kò sọ́nà míì ni? Eh? Have you tried every available resources?
Babe, ₦985 million. Ibo la ti fẹ́ rí owó yẹn pọ̀? See, that's the only option. A dẹ̀ lè lọ gba loan. Ó kò dàbí pé ká gba gbèsè ká fi san gbèsè. Gbèsè ń kún gbèsè ni.
I'm not comfortable with this arrangement, selling company. I'm not comfortable. Babe, ó tún ti ń sunkún. Stop now.
Babe, ọmọ ẹlẹ́ran mi ò ní padà jẹ́gun báyìí.
Come on, stop, stop crying. It's okay. It's okay.
Ẹ̀gbọ́n mi, ṣé kí n má parọ́ fún yín? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó mess pẹ̀lú mental health mi. Pẹ̀lú gbogbo loan tá a ti san, pẹ̀lú gbogbo debt tá a ti dá padà. This again?
Débọ̀wálé, mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà rárá. Mi ò fẹ́ káwọn media kan gbé rumour pa legacy daddy. Mi ò dẹ̀ tún fẹ́ kí kán mọ̀ pé loan ni daddy fi di billionaire. See, if the bank wants the house, let them have it. We'll be making a very terrible mistake by going to the court. Àṣírí máa tú o.
Legacy daddy náà ni. Torí same legacy daddy náà la ṣe dá loan padà. La ṣe ń san gbèsè padà over ₦1 billion láti inú ẹ̀gbọ́n mi. Gbogbo estate daddy wọ́n ti gbà. Company wọ́n ti gbà yẹn náà. Kí ló kù? As a matter of fact, everything, everything wọ́n ti gbà.
Débọ̀wálé. Débọ̀wálé, calm down, calm down. Sórí, nǹkan tí mo máa Sọ fún ẹ ní pé between you and I, I have ₦25 million only in my account. With that, we can start afresh. The important thing ni pé let both of us, let us learn from daddy's mistake.
Oh my goodness.
See, Débọ̀wálé, bẹ́ẹ̀mi bá ń bẹ, ìrètí ṣì wà. Let's pick the little pieces of our lives and move on. Kókó bẹ̀ ni pé mistake tí daddy make, má jẹ́ káwa náà ṣe é. Ló bá tán.
It's okay. Mi ò lè dúró sí Nàìjíríà bí akójú mi kan máa ráre. Èmi ti decide pé mo fẹ́ padà sí UK. At least I'll pick up my life from there, then I start all over again. Decision mi nìyẹn.
I totally understand and I agree with you. But èmi ò níbi lọ o. Ibi ni mo máa wà. Owó tó wà lọ́wọ́ mi, ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi, màá fi ṣe nǹkan and I will move on with my life.
Why?
Wo, sori, ṣebí ilé ló wà nílé àti mọ́tò. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ní ₦25 million l'account. Gbogbo ẹ̀ tá a bá tà wọ́n papọ̀, a máa kúrò ní island yìí, we go somewhere better and start afresh.
Oh, Sherry, you didn't get to live in Nigeria that much, yeah? Ibi báyìí lèmi ń gbé. And again, mo ń lọ́rẹ̀ẹ́ everywhere. So me, I cannot go back to that kind of life you're talking about. So èmi ti decide mo ń padà sí UK. As a matter of fact, weekend gan ni mo ń lọ. Tí bá dán, mo ti plan pé mo máa make a little arrangement fún burial daddy in church. At least our media máa lè rí nǹkan post. Àbí?
Okay. I understand you. It's fine. It's okay. But whatever happens next stays between us.
It's okay.
It's okay. It's okay. It's okay. I love you, brother.
I love you too.
I love you, brother.
Látọ̀run wá bá ó ṣe rìn, orí ló yẹ, orí ló yẹ. Bá ó ṣe rìn, ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀. Ẹ̀dá ń sáré ayé. Bá ó ṣe rìn, orí ló yẹ. Orí màmá máa ló jẹ́ ṣe òwà, ẹ̀dá ló mọ̀ o. Mìíràn yàrá rí gàdé àbò sí náà.
Mátúndé, a jẹ́ pé ìwà ìgídé ayé fò ló wù yẹn.
Ah, rárá sá o. Mo nífẹ̀ẹ́ Tolúwa ni. Bọ́ ẹ̀yìn ìwé lásán ni mo rí. Until ìgbà tí mo wọnú ẹ̀ tán ni mo ṣe rí inú ìwé gangan.
Ó dìgbà. Torí ó jẹ́ pé gbogbo àwa táwa ń ta náà, ẹ̀yìn ìwé la rí, àláǹfààní àti rojú ìwé. Gbogbo ọ̀rọ̀ ẹ̀dá láyé ìṣá ó kàn ya ọ̀tọ̀ọ̀tọ̀ ṣá ni. Ó yàtọ̀ gan.
Despite pé a tiẹ̀ fẹ́ start all over again, but gbogbo owó tí à ń rí, gbèsè ó kàn ń yọjú lóríṣiríṣi. Gbèsè yẹn ní Tolúwa ní àtàbúrò ẹ̀ kàn ń rọ̀sán tó fi sọ wọ́n dẹdun arinlẹ̀ pátápátá. Mo dẹ̀ dúró tì still until ìgbà tó bẹ̀rẹ̀ sí ní hùwà pàlàpàlà.
Don't cry. It's going to be fine.
Baby, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? We will pull through, don't worry. It's okay. Pẹ̀lẹ́, it's okay, stop crying. It's okay now. You want me to cry too?
Ó máa máa fẹ́ máa jọra wọn bọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ mọ̀ wọ́n ni.
Ah, very strong man ni wọn. In fact, mo need wọn, mo need láti meet wọn gan. Ah, with him I can get to where I'm going exactly. Àsìkò rèé fún Àdìgún láti débẹ̀. Bẹ́ẹ̀ ni, senator lẹ́dẹ̀ ń wò lórí ìjókòó yìí.
Torí senatorial district yìí ni wọ́n wá sọ fún mi wípé gbogbo àwọn èèyàn nílùú wọ́n ti pa ẹnu pọ̀, wọ́n dẹ̀ decide wípé èmi ni wọ́n máa fà sílẹ̀, yes, as a candidate of the APP. You know, that's the senatorial candidate, that's the senatorial flag bearer. Kò yẹ ẹ̀yin náà lẹ́nu.
Ó tó kó yàyàn lẹ́nu, ó tó kó àbí kò yẹ lẹ́nu mi yọ.
Bẹ́ẹ̀ mi ṣáà ṣe rí ọ̀rọ̀ yẹn ni bí ìgbà tó yẹ pé Ọlọ́run fẹ́ ṣíjú àánú wo ẹbí wa ni. Ẹ kó fẹ́ ó fẹ́ reward wa. Máyọ̀wá, ó sọ̀rọ̀.
Kàyéfì ńlá ni.
Ṣé ẹ ń ṣeré ni abẹ́ ń ṣeré? Because mi ò rò pé ẹ wà pẹ̀lú senses yín.
Ah, èmi?
Ẹ ìwọ.
Ó lárúkọ mọ lórí.
Ṣé kò tó bẹ́ẹ̀ ni?
Mi ò wà pẹ̀lú senses mi, ẹni tó mo gbó ni.
Mi ò mú gbó o, because tó bá wà pẹ̀lú senses ẹni, ò ní sọ pé career tèmi ti nurse for donkey years tí gbogbo èèyàn mọ̀, wèrè gan mọ̀ pé mo fẹ́ dé ipò yẹn. Ìwọ wá sọ fún mi kò ń sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu, òun sọ kátikàti lẹ́nu pé kémi ìwọ fẹ́ lọ fún senator. Excuse me, senator lẹ́ni tó jókòó síwájú ẹ̀ yìí.
Èmi ń sọ kátikàti? Jọ̀ọ́ jàre, senator, right?
Ọkùnrin ló ń ké sí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, senator, láti gbogbo ọdún yìí tó ti ń sunwó ná, jọ kí lè rí ẹ? No, kí lè rí ẹ bí? What exactly have you brought to the table? Are we even in the same party? Torí ẹni ò yé mi bẹ́ẹ̀.
And failure is part of the design to success. Alright? Ó ti pẹ́ tí mo ti mọ̀ wípé ọ̀tá Ọlọ́run ni ẹ. Jẹ́ wá sọ kínní kan fún ẹ. Múre, tó o bá di àṣà, máa fi ẹ dànù.
Ẹ wo ẹni ibi tó tẹ dé yìí, ẹ ní sùúrù.
Ẹ nǹkan tẹ́ máa sọ nìyẹn, kò kí n ṣe party kan náà. Nǹkan tẹ́ máa sọ nìyẹn. Ẹ ó ti pẹ́ tí mo ti mọ̀ pé alábòsí lẹ́yìn náà. Bẹ́ẹ̀ ni.
Let us simply go out there and test our popularity. I am Mure. You are Mayor.
Àgbààgbà ilé tó kàn ń fà yẹn, má lọ dùn mí sí mi lọ́rùn.
Bọ̀bọ̀, gbogbo nǹkan tó ń gbé yìí, ó kàn máa làyàn mọ́lẹ̀ ni o.
Orí ilé yìí.
Dẹ́ẹ̀dẹ́ náà.
Ibẹ̀ yẹn máa tutù.
A kàn máa ṣomi ṣòro.
Mi ò ní láti lagídí. Láti tutù sílẹ̀.
A máa wá ṣáwà.
Ṣé tí máa ra wọlé? Ta ni ẹ?
Ah, Destiny Helper ló ń pè yìí o.
Omi pé mugun tó di mága.
Ah, ilé ìjọ máa gà lọ. Ilé máa tẹ̀wó kú ni.
Jẹ́ àgbọ̀kọ̀ tó fẹ́ sọ.
Hello.
Kí ló wá ṣẹlẹ̀ tó ń ẹ dọ̀ báyìí?
Mo kàn lie down náà ni.
Ẹ má sọ fún mi pé òun miss me o.
Oh babe, mo miss ẹ gan, baby.
And are you sure you are okay?
Ah, oh babe, mi ò wá okay o.
Ẹ̀hẹ́n, I know. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Owó tí mo bá ẹ san kọ́.
Oh, ìyẹn ò kí n ṣe problem. Máa send owó sí ẹ nísìnyìí.
Eh, oh, thank you so much, my love. You know I love you so much.
And you know I love you too, right?
All right. Àlọ́ ń tẹ̀ mítà mítà ni.
Torí ọlọ́mọ bọ́ ìgbọ́dọ̀ já mọ́ wa lọ́wọ́.
Ah, jákẹ́ tó bá jà àṣọ.
Ó yá, sáré tẹ kọ́ọ̀tì tèmi ní kí wọ́n.
Ọmọ alára bá jí lójà lára, ọmọ alára kọrí tiẹ̀ lójà lára. Bó bá jẹ́rò bá jí lókè jẹ́rò, ọmọ jẹ́rò akọrí tiẹ̀ lókè jẹ́rò.
Let me welcome you all to this beautiful abode called Comfort Zone.
Ọlọ́jà wọ́n fẹ́ tajà. Oh, dem carry front, dem carry back, dem two package. Wọ́n kú pancake.
Ṣé ìgbà tí màá yẹn ní kó lá oyún etí àwọn, ṣé wọ́n ní kó gbé mi ni?
Ìbò ṣé èèyàn wípé kí ni yẹn wá spiritual ni?
Kí ló wà spiritual? Tó bá wà spiritual, wọn náà.
Kí ni?
La ṣe é ṣe fọkàn sí ni.
That's the only thing tó ń tu èmi lára.
I like you.
Okay, that's weird. Are you for real now? Láti ìgbà tí mo ti meet ọmọ ìwà yẹn, mi ò fẹ́ róbìnrin kankan mọ́.
Akímọ́lẹ̀ lẹ́gùn lọ́kọ́kọ́ gégùn láyé.
Bọ́ba àríṣà abẹ ló kọ́kọ́ ta fẹ́ bàdánù.
Ó yẹ kó mọ̀ pé àwọn tó bá like mi, mo kì í fẹ́ wọn. Àwọn tèmi bá like lèmi máa ń fẹ́.
Tí n bá fẹnu gómì fún yín jẹ, lè má jẹ. Ṣùgbọ́n tí n bá fẹnu mi sọ̀rọ̀ fún yín, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá gbà, ẹ lọ tèfètèfè mi, mo sọ bẹ́ẹ̀ fún yín.
Who is your friend, ọkùnrin àbóbìnrin?
Báwo lè ṣe máa béèrè bóyá ọkùnrin ni mò ń bá sọ̀rọ̀ àbóbìnrin? Mi ò kì í ṣe ọmọ kékeré náà.
Ajá ló máa jẹ́nu ẹ̀yìn.
This Michael wants to be with you every now and then. So why you now accusing him wrongly now?
Ọ̀sán àwọn akúkì náà ni ọbẹ̀ kú.
Ó dódì.
Ó sì kú lónìí náà.
Ó dódì.
Ojúkù yẹn pa ojúkù èrè nílé mi níbi àfọwọ́ kan.
Mo ń kìlọ̀ fún ẹ.
Ṣàfẹ́nà mi ni 911 dà.
Mo ń kìlọ̀ fún ẹ.
911 dà wọ́n ṣẹ̀dá.
Some of my friends are even doing olóṣó.
Tó bá wù àwọn ọ̀rẹ́ ẹ̀ kọ́ máa ṣe lóṣù kọ́ máa ṣe runs. Bọ́mọ tí ẹ̀mí bí kò ní ṣerú ẹ̀.
Leave this place for me, George.
Èyí ṣe.
Èmi tí mo fi ń pe Jésù mi ò fi láì.
Abeg get out. Ilé owó ibi tówó ti ń jáde.
Àwọn Gẹ̀ẹ́sì ní pé àwọn ò lè wà ń bì kan káwọn ẹgbẹ́ àwọn máa kú káwọn dẹ̀ ṣì wà ń bẹ̀.
A lè jọ lọ síbi kankan, we die here.
Ìṣe lẹ́nàrú wọn dé ta o. Ìṣe lẹ́nàrú wọn dé ta o. Ìyàwó òṣì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ mo wí tó. Kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu. Àwí gbọ́ yín máa ń pọ̀ jù. Ṣe báwọn bàbá yín láyà ń lé. Ẹni àbójú òkun ló máa jẹ́ ní àgbà o. Kí ló dé, kí ló dé, tẹ́ ń fojú ìfẹ́ ráre o? Kí ló dé, kí ló dé, tẹ́ ń dojú ìfẹ́ mọ́ ẹ̀ gbọ̀ngàn? Wọ́n finú tán kó dà mí. Ẹni àfinú tán. Mo gbára mi lé ẹ, ó yẹ mí gẹ̀rẹ́. Mo gbàgbé kójú ìwé ládẹ́jọ́ kọ́ sí. Àtọ̀run ṣá ó láti ọ̀pọ̀ òye. Ó tọ́nu rẹ̀ ó dá. Torí kúrọ́kúrọ́ màmá kó wọn dẹ̀ kú sójú èrú. Ṣìkàṣìkà ṣìkàṣìkà màmá kú ó wọn náà ṣẹ̀ sáré. Ọ̀dàlẹ̀ tó dalẹ̀ ó, ó dẹ̀ balẹ̀ lọ. Ẹ wá wo mi dé odò òjò rẹ̀. Kí ló dé, kí ló dé, tẹ́ ń fojú ìfẹ́ ráre? Ráre o. Kí ló dé, kí ló dé, tẹ́ ń dojú ìfẹ́ mọ́? Ẹ ń fojú ìfẹ́ jẹ́ o. Kí ló dé, kí ló dé, tẹ́ ń fojú ìfẹ́ ráre o? Kí ló dé, kí ló dé, tẹ́ ń dojú ìfẹ́ mọ́lẹ̀ gangan?